Aláròye máa wí o.
Àwọn ọmọ Nàìjíríà méjì yìí ti há sílùú òyìnbó o. Ohun tí wọ́n ṣe burú jáì. Ní báyìí, ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ti wọ́ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà méjì kan, Ọ̀gbẹ́ni Tósìn Dàda, ẹni ọdún 34, tó ń gbé lágbègbè Knox nílùú Wellington, àti Ọ̀gbẹ́ni Solomon Ìbíkúnlé, ẹni ọdún 39, tó ń gbé lágbègbè Stanley nílùú Northampton lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì yìí kan náà lọ sílé ẹjọ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé lọ́jọ́ 12 oṣù kẹta ọdún 2022, wọ́n fipá bọ́mọ orílẹ̀-èdè náà kan sùn lọ́nà ìwọ̀sí, èyí tí ìjìyà wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin wọn. Aláròye gbọ́ pé ọmọ ọdún 17 kan tó ń gbé lágbègbè Abington Square ní Northampton ni wọ́n fipá bá sùn kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Ṣá o, àwọn afurasí ọ̀daràn méjèèjì náà sọ pé àjọmọ̀ àwọn pẹ̀lú ọmọ náà ni, kì í ṣe pé àwọn fi tipátipá mú un. Láti nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí ní ẹjọ́ wọn ti ń lọ nílé ẹjọ́ náà. Ọjọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún yìí ní ẹjọ́ náà parí, tí adájọ́ sì dá wọn lẹ́bi. Nínú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá agbègbè Northampton níbi tí àwọn afurasí ọ̀daràn náà wà báyìí, wọ́n ní ọjọ́ 25 oṣù kẹwàá ọdún yìí ní adájọ́ máa tó sọ iye ọdún táwọn ọ̀daràn méjèèjì máa lò lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n o, ohun kan tó dájú ṣáká ni pé kì í ṣọdún kékeré làwọn ọ̀daràn náà máa lò lọ́gbà ẹ̀wọ̀n fóun tí wọ́n ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.